Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Bọ́dún bá jọ pèrèdé amáwọ̀ tuntun bọ̀ wálé ayé o. Chief Babalọlá Peter Àpèlúà of Odòoyè Ìjẹ̀rò, ọdọọdún la ó máa rí yín o. Nǹkan kan ò kì í ṣọ̀run, nǹkan kan ò kì í ṣẹlẹ̀, nǹkan kan kò ní ṣe ọ́ o lọ́lá Ọlọ́run ọba mi òkè. Àwọn àbúrò rẹ̀ náà pé Queen láàfin sórí aago náà ní kí n wá mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Wọ́n pé ọdọọdún la ó mọ forí ewì dúpẹ́ oore. Ṣífù ikú tó yáwọ́ ò ní pa ọ́ o, gbajúmọ̀ rẹ kò ní di rádaràda lọ́lá Ọlọ́run ọba mi òkè. Ṣífù olórí ni ó ò ní dèrò ẹ̀yìn lọ́lá Ọlọ́run ọba mi òkè. Olówó orí Ṣọlá máa dá kọjọkọjọ. Olórí Ṣọlá ń kọ́ ṣé ń bẹ lálàáfíà ara. Ẹ jẹ́ ń fi àǹfààní yìí kí yín fún tọmọ tuntun, ọmọ jòjòló tó ṣẹ̀ wáyé o. Congratulations to you. Ọlọ́run ọba mi yóò dọ́mọ náà sí o. Mọ́mì, bẹ́ẹ̀ ṣe lọ́ṣọ́ lọ́jọ́jọ́ ọmọ nílùú òkè òkun lẹ́ ó ṣe padà wálé láyọ̀ àti àlàáfíà. Torí àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu, ìdààmú òní kàn yín lọ́lá Ọlọ́run ọba mi òkè. Ọlọ́jọ́ ìbí òní, ó kú oríire òní o. Pápápá jẹ́ ń délé bàbá rẹ̀, ọmọ ajérò bí ọ̀sà, ọmọ oṣù kẹrẹgbẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀run, ọmọ olójú àjèrò àṣepọ̀lọ́rí. Egígún yẹyẹ lójú ìjẹ̀rò, ẹ̀bìbọ̀ ìṣàjẹ́, ẹ̀bìbọ̀ ìkósùn ẹsẹ̀, ẹ̀bìbọ̀ ìkósùn ẹrún tútútú, ẹ̀bìbọ̀ ìmọ̀rù ìṣẹ̀ṣẹ̀ rìn ṣẹ́wẹ́ṣẹ́wẹ́. Ọmọ èjì ó, ọmọ orí ọmọ, ọmọ olódì ìjẹ̀rò ńlẹ́ o, ọmọ bí àjòjì kì í yún, ọmọ òyìnbó ìwárọ̀, ọmọ olóyè òrò, ọmọ olódì ìjẹ̀rò, ọmọ ọ̀rọ̀ sẹ́nìkan máa yọ̀, ó dáni lójú, ó fagbára kọ́ni mẹ́bí nílé bàbá àtọ́ ti bí ọlọ́mọ gangan gan ni. Ọmọ abọ́wájẹ má sẹ́, ìdààmú ònìkan lọ́lá Ọlọ́run ọba mi òkè. Happy birthday to you, sir. Bàbá Olúwa ṣeun, bàbá Olúwa Bùkọ́lá, bàbá Olúwa Dámilọ́lá, bàbá Adéfídì, ikú òní pa kankan nínú àwọn ọmọ yìí lọ́lá Ọlọ́run ọba mi òkè. Dandan ni kó o jẹun ọmọ, kó o tún jẹrọ ọmọ sí. Queen láàfin wọn ò dáṣẹ́ jẹ́ o, mi ò wá jíṣẹ́ ara mi. Gbogbo àwọn àbúrò rẹ náà ní kí n wá mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Tó bá wá pẹ́ talakéwé àrà tí ń pèdè àrà, Olúwa Tóyìn Kúpolúyì tá a mọ̀ sí Queen láàfin.